Ẹ ǹlẹ́ o, ṣàlàáfíà ni mo bá yín, ṣé gbogbo ilé jí bí? Ẹ̀yin tẹ́ ẹ̀ tí wá darapọ̀ mọ́ wa, kí lẹ̀ ń retí? Ẹ tara ṣàṣà kẹ́ darapọ̀ mọ́ wa, kẹ́ jẹ́ ká jọ gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi, ẹ wá nǹkan fìdílé, kẹ́ wá mú tákàdá yín àti gègé kẹ́ máa bá mi kálọ. Aujourd'hui, nous aurons un petit dialogue qui nous permettra dé faciliter l'apprentissage dé la langue Yoruba. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Quel est ton nom? Orúkọ mi ni. Orúkọ mi ni Àlàkẹ́. Orúkọ mi ni Àyìnkẹ́. Mon nom est Àlàkẹ́. Mon nom est Àyìnkẹ́. Níbo lo ti wá? Níbo lo ti wá? Níbo lo ti wá? Tu viens d'où? Ou tú es d'où? Mo wá láti ìlú Benin. Mo wá láti ìlú Benin. Mo wá láti ìlú Nàìjíríà. Jẹ́ suis béninoise. Jẹ́ suis nigériane. Inú mi dùn láti mọ̀ ẹ́. Inú mi dùn láti mọ̀ ẹ́. Inú mi dùn láti mọ̀ ẹ́. Jẹ́ suis contente dé faire tá connaissance. Ṣé a tún lè túnra rí? Ṣé a tún lè túnra rí? Ṣé a tún lè túnra rí? Est-ce qu'on peut ṣe revoir? Rọra máa sọ̀rọ̀. Rọra máa sọ̀rọ̀. Rọra máa sọ̀rọ̀. Rọra máa sọ̀rọ̀. Parle doucement. Mi ò gbọ́ ohun tó sọ. Tàbí mi ò gbọ́ nǹkan tó sọ. Mi ò gbọ́ ohun tó sọ. Mi ò gbọ́ ohun tó sọ. Mi ò gbọ́ nǹkan tó sọ. Jẹ́ nẹ t'ai pas comprise. Jẹ́ nẹ t'ai pas compris. Báwo ná ṣe máa ń sọ ní Yorùbá? Báwo ná ṣe máa ń sọ ní Yorùbá? Comment ça ṣe dit ẹn Yorùbá? Níbo lò ń lọ? Níbo lò ń lọ? Níbo lò ń lọ? Tu vas où? Mò ń lọ sọ́jà. Mò ń lọ sọ́jà. Jẹ́ vais au marché. Ibí yìí la máa fi àdàgbà ètò ẹ̀kọ́ yìí níyọ̀ sí. Ẹ bá wa nífẹ̀ẹ́ sí ohun tá à ń ṣe. Kẹ́ bá wa pín ká, kẹ́ pín fún àwọn ọmọ. Kí àwọn ọmọ wa kán lè jẹ àǹfààní ètò ẹ̀kọ́ Yorùbá sísọ. Láyọ̀ àti ìdùnnú la fi pàdé lórí apá kẹta ètò yìí. Ó dìgbà.